Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Happy anniversary!
Amen.
Ẹ máa ṣe 10 years. Ẹ máa ṣe 20 years anniversary. Ẹ máa ṣe 100 years.
Àǹtí ṣì máa yàgbẹ́ sára ńjọ́ kan.
Nínú ọlá, nínú ọlà, nínú ògo, nínú ẹwà, nínú ìgbéga, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Èṣù ò ní yẹ̀ yín, ẹ bára yín kalẹ̀, ẹ̀jọ̀ gbó, ẹ̀jọ̀ tán, lágbára Ọlọ́run. Thank you, Daddy. Hey. Ó ga jù. Ẹ̀ẹ́, ó yá, ó yá. Black Diamond. Àkànbí ọkọ Àkànkẹ́. Black Diamond. Ó ga jù.
So kì í wí họrun. Daddy and mommy, yes o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.